Ọlá ibi táwọn náà ti jáde.
Ọlá ibi tí bàbá wa dáńbọ̀rọ̀ nú bàbá Lágége ní ọlá ibi tẹ́yìn fúnra yín gan ti jáde, bàbá lọ́lá abẹ náà tó bẹ̀ lọ́hùn. Wọ́n náà fọlá abẹ bẹ̀ lọ́hùn fún yín. Wọ́n ní Ọlọ́run ò ní fi yín lẹ̀ láéláé. Bàbá ní ẹ lo gúngún ẹ̀mí.
Àmín.
Ẹ lò ó pẹ̀lú àlàáfíà ara.
Àmín.
Ká ṣe àmín mẹ́ta mẹ́ta.
Àmín. Àmín.
Àmín ya Allah.
Lábẹ́ kíkí wọn akí Samahat al-Professor Asheikh Khalilullah Usman Gbodofu. Ọlọ́run kó jẹ́ kí á rí wọn pẹ́.
Hafidhahullahu wa ra'ah.
Láti University of Ìlọrin, inú àwọn tá à ń sọ lẹ́ẹ̀kan náà ni Al-Markazi, àwọn tí Sheikh Adamu yè náà ni, àwọn iṣẹ́ tí Sheikh Adamu ṣe náà ni. Ọlọ́run kó jẹ́ kí á rí àwọn professor wọn pẹ́. Ọlọ́run Sheikh Adamu lọ́dọ̀ ọ̀rọ̀ ẹ̀yọ́ mọ́ ní sàádà lónìí, ẹ kú oríire púpọ̀.
Ọ̀rẹ́ nìkan náà ní ìsìn.
Alhamdulillah.
Anakumullah.
Ẹ̀yìn Ájí àfá.
Ají àfáà.
Òun dà?
Ají àfáà dà, bàbá ń pè yín. Allahu akbar.
Allahu akbar.
Bàbá ni ẹ máa bọ̀ wá.
Bàbá lọ́wọ́.
Iwájú báyìí ni. Allahu akbar.
Akbar.
Ọmọ Markazi ni.
Bàbá ni ọmọ Markazi ni wọ́n.
Torí Darul Ulum ló ti jáde.
Darul Ulum lijabhatil a'imma wal ulama ni wọ́n ti jáde ní ẹrú dání ìsàlẹ̀ kòtò. Bàbá ń kí ẹ̀yin fẹ́ fara pamọ́. Dr. Suleiman.
Suleiman.
Ọmọ bàbá, ọmọ bàbá Lágége ni wọ́n. Bàbá ń sọ fún yín pé yòókù tasawufahu wallahu yudhiruhu, torí innal jamila isa akhafaytahu zahara. Ẹ ẹlòmíì agorí kìíní ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ láfi sọ fún pé kì í ṣáàyè rẹ̀ lè jòkó tí ò ní bá bùkù dání. Ẹ̀yin wá fira yín pamọ́, bàbá ni ẹ̀ mọ́ ọ̀bọ̀ níta.
Òun àti Professor Khalil.
Àwọn bàbá wa yìí àti Professor Khalil.
Classmate ni wọ́n.
Classmate ni wọ́n.
Òun wá jáde ní Darul Ulum.
Àwọn wá jáde ní Darul Ulum.
Wọ́n gba Kánò lọ.
Wọ́n gba Kánò lọ.
Ní School for Arabic Studies.
Ní School for Arabic Studies.
Ibẹ̀ lèmi ti ṣiṣẹ́.
Ibẹ̀ ni bàbá ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́. Àwọn tí wọ́n ga táwọn èèyàn fi gíga wọn tọrọ, wọ́n dé yà yín, wọ́n tún ríra wọn lọ́mọ kéwú wájú bàbá Lágége. Bí wọ́n ti wá ríra wọn lọ́mọ kéwú, òye wa kọ́ bàbá pé káwọn ó lọ̀ wọ́n mọ́lẹ̀. Bàbá tún wá ń fà wọ́n sókè, ààyè yìí fààyàn wálẹ̀. Ìwọ́n ló tí ga tó bó ti rò pé ó ga òun. Bẹ́ẹ̀ bá fi ga débi pé ibi tí wọ́n ti nàró rẹ̀ ò lè tẹ́ ń bẹ̀, oore kọ́nù mọ́ oore tí ò ní dọ̀la ni. Àwọn pòfẹ́sọ̀ wọ́n kẹ́kọ̀ọ́ débẹ̀ ni. Tí wọ́n bá fi báírò lẹ̀, wọ́n ti báírò wọn tí yóò sì mọ kọ̀ọ̀kan fúnra rẹ̀. Àmọ́ nígbà wọ́n débi tí wọ́n ti pilẹ̀ wọn, wọ́n rí pọ́ ọmọ kéwù làwọn ń jẹ́. Bẹ́ẹ̀ ni bàbá Ádámù Yáyá Fúlàní nígbà débi Ọlọ́run kẹ́ wọn sí Kánò. Mo rí i pé oore léyìí kọjá pé ẹ fáwọn ọlọ́kadà lówó kan wá pàdé mi tí ń bá wọnú ìlú. Ọlọ́run ló fẹ́ kẹ́ ẹrú, ló fẹ́ ṣàánú ẹrú. Bàbá ní gbogbo yín, àwọn kì í káàbọ̀, ẹ máa wọlé, ẹ káàbọ̀ sílé yín, ẹ káàbọ̀ sáàyè yín, ẹ káàbọ̀ sílé ẹ̀kọ́ yín, ẹ káàbọ̀ síbi tẹ́ ẹ ti dìde, ẹ káàbọ̀ síbi tẹ́ ẹ ti lọ, ẹ káàbọ̀ síbi tẹ́ ẹ ti ṣe yín lóore, ẹ káàbọ̀ síbi tẹ́ ẹ ti nàró yín.
Mi ò yí sì sọ.
Bàbá ní àwọn kì í sì sọ pé èmi làáfà alágbájá, èmi làáfà àtàmẹ̀dù.
Allahu akbar.
Bàbá kì í sọ.
Ìjọ tí Professor Khalilu yìí gba award.
Njọ́ tí bàbá Professor Khalilullah tí wọ́n gba àwọ́dù yìí tí wọ́n gbà láìpẹ́ yìí.
Èyí tán gba láìpẹ́.
Èyí tí wọ́n. Allah, Professor wọ́n ní àlùfáà wọ́n ń sọ̀rọ̀, àwọn ò gbọ́dọ̀ jòkó. Bàbá wa ní ká jòkó nítorí pé man tawada'a lillahi rafa'ahu Man takabbara alayhi wada'ahu.
Allahu akbar.
Bàbá ní ẹ̀ máa ga láéláé ni. Bàbá ní ẹ̀ máa bá gbàmú láéláé ni. Bàbá ní àlùbáríkà kéwò sì ní kú lára yín. Bisirri la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Níjọ́ tó wá wá pẹ̀lú award yẹn.
Njọ́ tí wọ́n wá pẹ̀lú àwọ́ọ̀dù náà.
Tó wá bá mi lọ́fíìsì.
Wọ́n wá bá bàbá Lágége lọ́fíìsì.
Ọ̀rẹ́ mi lọ́pọ̀lọpọ̀ ń pè.
Ọ̀rẹ́ bàbá Lágége ni ọ̀pọ̀lọpọ̀ sì máa ń pè àwọn pòfẹ́sọ̀ wa Gbódòfù.
Hafidhahullah.
Òun ló wá wípé àwọn tají tí mo kọ́ àwọn papọ̀.
Bàbá Lágége wá.
Àtọmọ Haúsá.
Àwọn wá ń sọ ńjọ́ náà pé gbogbo àwọn tí bàbá Lágége jọ kọ́ àwọn papọ̀ ní Kánò àtèyí tó jọ máa Haúsá nú àwọn ńjọ́ náà táwọn.
Táwọn ń dá kẹ́kọ̀ọ́ tí baba Lágége ń jà fà.
Ó wá ń pè wọ́n ní kọ̀ọ̀kan lórí fóònù.
Lójú wa lọ̀rọ̀ náà ṣe Professor Khalilullah, ó wá ń pe gbogbo àwọn tí wọ́n jọ kẹ́kọ̀ọ́ tí bàbá jọ kọ́ wọn lérí fóònù pé ẹ wá kí àfa yín. Ọlọ́wọ́ Haúsá sọ pé àfa àwọn ni Mudirul Markaz, èyí tó ti di professor nù wọn, èyí tó ti di vice chancellor nù wọn, èyí tó ti di katibu nù wọn, Khabir, èyí tó ti di SAN, Senior Advocate of Nigeria, ó wá ń pè èyí tó ti di mínísítà nù wọn, gbogbo wọn kí bàbá, wọ́n ń ṣe ránkà déédéé, bàbá mala, bàbá mutum, wọ́n ń kí bàbá bẹ́ẹ̀.
Allahu Akbar. In tó jẹ́ kọ́pọ̀lọpọ̀ á padà mọ̀ wípé àìṣọ̀ rẹ̀.
Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ tí wàá mọ̀ níbi fídíò tó jáde pé àṣẹ bàbá Lágége àti bàbá Professor Gbodofu, àṣẹ wọ̀nyí tí ẹ̀ ń ṣọ̀rẹ́, àṣẹ àfa àsọmọ kéwòn ni. Bàbá kọ́ ló wí, professor ló wí fáyé.
Allahu Akbar.
Hafizahullah.
Ah ah.
Bó ṣe rí nìyẹn.
Bí ó ti rí nù ni.
In tí mo wá ń bọ́rọ̀ bọ̀ tí bàbá wa Mukadam àgbà
Ibi tí bàbá ń bá ọ̀rọ̀ bọ̀ tí bàbá Mukadamu àgbà
hayatahu.
tí wọ́n fi wọlé bá wa
tí wọ́n fi wọlé bá wa
ní wípé ààyè yìí ń yé èèyàn ni.
Ní wípé ààyè tá a wà yìí, ìyí máa yé ènìyàn ni. Kò sí bí orí ti kú tó, tó bá déyà yín, àṣẹ Ọlọ́run ó jì.
Allahu Akbar.
Allahu Akbar.
Yíyè tó ń yè yẹn, ó tún yè làákàyè.
Yíyè tí ààyè yìí ń yé ènìyàn, ń yé ẹ̀mí, ń yé làákàyè, ń sì ń yé ara.
Láàrin ọdún 4, ọdún 5,
Láàrin ọdún 4 sí ọdún 5 téèyàn ó fi kẹ́kọ̀ọ́ ìdádí,
yóò dàfà.
Ọmọ ó di àfáà bí bàbá ti ṣàdéhùn rẹ̀ lákọ̀ọ́kọ́ ọjọ́ nì ń bẹ bẹ́ẹ̀ dòní tọ́lọ́hún òye ṣe bẹ́ẹ̀.
Tó bá ṣọdún 8,
Tó bá ṣe ọdún 8,
yóò dàfà táwọn àdúgbò ẹ̀, ìlú ẹ̀ ó mọ̀ yìí pé àfà ni.
Tó bá ṣọdún 8, yóò wá dà àfáà tí ará àdúgbò rẹ̀, tí aráàlú rẹ̀ wọ́n mọ̀ pé àfáà ni. Tó bá ṣọdún 4, yóò dà àfáà, ó lè fi wọ́n mọ̀nà nínú ilé wọn, nínú mọ̀lẹ́bí wọn. Òun fúnra rẹ̀ yóò mọ̀nà. Ìjà àfáà òun lè mọ̀ bọ́ sí gbogbo ayé, àmọ́ tó bá fi ka ọdún 8, yóò dà àfáà gbogbo ayé tí gbogbo ìlú ó mọ̀ pé fáàrí wa lóde yìí, ògo wa lóde yìí, àfáà nù ilé lóde yìí.
Masha Allah.
Gbogbo bí ta bá ti wá rí ọmọ Markaz
Gbogbo ibi tí a bá ti wá rí ọmọ Markaz
tó fẹ́ ga,
tó fẹ́ ga láyé,
ń ta jogún bá,
ntí ajogúnbá,
ó ní pé ká fà á lọ́wọ́ sókè kó ga.
Òun náà ní wípé ká fà á lọ́wọ́ sókè kó ga. Gbogbo bí a bá ti rọ́mọ Markaz láyé tí Ọlọ́run fẹ́ lànà fún un kó rí n tó wá ké ní àyín lò, àfi ká bá a ṣọ́nà rẹ̀ kó rí i lò. Njọ́ abárọ́mọ Markaz tó ti ga tí nǹkan kan wá ń dà á láàmú níta, tí Markaz bá gbọ́, wọ́n á pè, wọ́n á ṣàtúnṣe pé ọ̀rẹ́ ni yín, olólùfẹ́ ni yín, ẹ má jọ̀tá fúnra yín, ẹ sì má ṣe tànà di ara yín.
Lénìí,
Lẹ́ni yìí,
ọjọ́ ọpẹ́ kan tún nìyí.
Ọjọ́ ọpẹ́ kan tún nìyí.
Alhamdulillah.
Alhamdulillah.
À ń pín, a fẹ́ pín ìwé ẹ̀rí fún ìṣí kan.
Wípé a fẹ́ pín ìwé ẹ̀rí fún ìṣí kan.
Nínú ìṣí mẹ́rin.
Nínú ìṣí mẹ́rin tí ó kẹ́kọ̀ọ́ jáde ní Markaz lọ́dún yìí tí ó gba ìwé ẹ̀rí, àwa pín wọn sí ìṣí mẹ́rin. Ìṣí alákọ̀ọ́kọ́ la jòkólẹ̀ tá a fẹ́ fún wọn ní ìwé ẹ̀rí láàárọ̀ yìí.
Ìṣí alákọ̀ọ́kọ́ yìí.
Ìṣí alákọ̀ọ́kọ́ yìí.
Ní ìdádí.
Ní ìdádí.
Gbogbo wọn jẹ́ 332.
Gbogbo àwọn tí ó jáde ní Markaz ní ìdádí lọ́dún yìí, wọ́n jẹ́ 332. Odidi ilé kéwù kan nù ni. 332.
Kò sábù mọ́nú ẹ o.
Kò sí àbùmọ́ ń bẹ̀. Àwọn tó yege ní 330 yìí, wọ́n gbẹ́nu lé 400. Àwọn tó ṣèdánwò tí wọ́n sì yege ní 332 tí wọ́n gba ìwé ẹ̀rí lọ́dún ni.
Masha Allah.
Ní tòjí.
Ní sànàwí ní tàwùjíhí.
Àwọn tí wọ́n yege tí wọ́n tán ṣèdánwò.
Àwọn tí wọ́n ṣèdánwò tọ́lọ́ ní kí wọ́n yege tí wọ́n máa gbàwé ẹ̀rí lọ́dún yìí.
Wọ́n jẹ́ 282.
Wọ́n jẹ́ 209 82.
Tí wọ́n ṣèdánwò tí wọ́n yege.
Àwọn tí wọ́n yege nínú àwọn tí wọ́n jáde ní sànàwí lọ́dún yìí, wọ́n jẹ́ 282.
87.
87, 287. Wọ́n pọ̀ púpọ̀, àmọ́ àwọn tí wọ́n wá ṣèdánwò nù wọn ìpín kanu. Àwọn tó wá yege nínú àwọn tó wá ṣèdánwò Láwí tí wọ́n máa ṣe ṣàádà lọ́dún yìí, wọ́n jẹ́ 287 ní kismo sànàwí.
Àpapọ̀ gbogbo wọn.
Àpapọ̀ gbogbo wọn.
Wọ́n jẹ́ 594.
Lọ́dún kan wọ́n jẹ́ 594.
Allahu Akbar.
Ẹgbọ́n náà tóbi kó lọ òkè jù báyìí lọ.
Allahu Akbar.
Àwọn míì ó gbà lọ́la.
Àwọn míì ó tún gbà lọ́la.
Àwọn míì ó tún gbà níjọ́ Sátidé tó ń bọ̀.
Àwọn míì ó gbà níjọ́ 8 Sátidé tí ń bọ̀. Àwọn míì ó sì gbà ní Sunday tó jẹ́ ìjọ́ 9 sóní.
Bó ṣe rí nìyẹn.
Ọjọ́ tí a mú nẹ́nu ni on the 2, on the 3, on the 9 àti on the 10 ní ṣahada tọdún yìí.
Masha Allah.
Àwọn ẹlòmíì ó wà máa sọ wípé, "Ah, kí la fi kéwú ṣe? Kí náà fi kéwú ṣe?"
Ó ṣeé ṣe kẹ́yìn náà ti máa gbọ́ páwọn ẹlòmíì a máa sọ wípé kí ni wọ́n ń fi kéwú ṣe, ayé ò kéwú mọ́, ẹ bá ké tán kí lẹ fẹ́ fi ṣe?
Kéwú ẹ̀ ò pé, kò pé.
Bàbá ní èsì lórí ẹ̀ léyìí tí ò ní gùn ni pé kéwú yẹn ò kún náà ni, tí kéwú rẹ bá pé téèyàn sì mọ̀ ọ́ sàn bó ti yẹ kéèyàn ọmọ kéwú.
Bó wà ń níhò olẹ̀.
Bàbá níbẹ̀ yẹn wà nínú holẹ̀.
Wọ́n wà débẹ̀.
Wọ́n wá yẹn débẹ̀ tí kì í bá ṣe sàtífíkẹ́ẹ̀tì nìkan lọ́mọ bùkátà, tí kéwú yẹn bá ń bẹ lára rẹ̀, gbogbo ẹ̀dá tó bá ní kí ni wọ́n fi kéwú ṣe, àwa náà ké àrí kankan fi ṣe, ẹ sọ fún pé ẹ ké ni ẹ mọ̀. Ẹ̀dá tó bá ké tó mọ̀, tálùbáríkà kéwú sì wà lára rẹ̀ tí wọ́n ṣàdúrà fún níbi tó ti ké, kó wà nínú holẹ̀, ayé ọ̀sọ̀ fún pé ní ti ń bẹ lára rẹ̀ kì í ṣe tinú holẹ̀ ti gbangba ni.
إن التعليم الأبتر
Orí mímọ́ àbọ̀.
أو التعليم السقيم
Àti mọ̀ tí ó lálàáfíà.
هو الذي يورث للمتعلم كساد تجارته.
Òun ló ń fa tí ó bá tó kí lẹ́ pé òkúta.
Ìkẹ́kọ̀ọ́ àbọ̀ àbí kéèyàn má kéwú yọrí kó jẹ́ lé kéwú ẹ̀kan náà ní lọ́sẹ̀, ìwọ náà ló ń kéwú, ìwọ náà ló ti wọlé ìwé, ìwọ náà ló ń tajà ń kẹjà, ọwọ́ mú mọ́ra wọn, òun kọ́ṣẹ́ ọwọ́, òun tajà, òun lọ léèwé, òun kéwú, ọ̀rá yìí fi kalẹ̀ fún kéwú yìí kó dúró lára òun ní jẹ́ kó dàbí ẹ pé tó bá kéwú yìí tán òkúta máa bá ọjà òun kéwú, torí kò mọ́ inú lílẹ̀ yìí ti rí i pé ó lọ lẹ́yìn fi máa ń gábà ó fi máa ń hàdọ́rì ni ń dágbére lé kéwú ń lọ lóòótọ́, àmọ́ tí wọ́n ń ṣe ń lé kéwú òye ni ó jẹ́ kó dàbí ẹ pé ọjà rẹ̀ kúta.
وفي الأثر.
Nínú hadith.
فإن المتعلم الأبتر
Ẹ̀ẹ̀rẹ́ ni tó ń kẹ́kọ̀ọ́ tó já sí pé ẹ̀kọ́ àbọ̀ ló ń kọ́.
كالمنبت لا أرضا قطع
Ó dà Ó dà gẹ́gẹ́ bí ẹṣin tó gé lẹ́yìn.
ولا ظهرا أبقى.
Ẹṣin tó gé lẹ́yìn kò lè lọ́wájú mọ́, kò lè lẹ́yìn mọ́.
فالعلاج الأول والأخير.
Àkọ́kọ́ nú ẹ̀yìn ìwòsàn tá a ṣe fún.
هو رفع مستوى التعليم.
Orí ká gbé mímọ̀ ga.
للنفس وللغير.
Ká gbé ga lọ́dọ̀ ara wa, ká sì gbé ga fẹ́lòmíì.
فإني لم أرى متعلما كاملا كسدت تجارته.
Mi ò rí ẹni tó mọ ìmọ̀ yẹn tó pé, tó kọ́ tó pé, tó wá kùtà ń díẹ̀.
Bàbá Sheikh Adamu ní àwọn orí ènìyàn tó kẹ́kọ̀ọ́ mọ̀ yìí tó mọ̀ tí ìmọ̀ sì pé sí lára tí ọjà rẹ̀ wá kúta.
كسدت تجارته في الدنيا فإن كسدت في بلده لم تكسد في بلد آخر.
Tí ó bá ta nílùú kan,
Tí ọjà kéwì yìí tí ó bá tà fún èèyàn nílùú kan,
ibòmíì wà tí ó ti tà.
Ibòmíì wà tí ó ti tà tí ìlú kan bá fi fún mọ́ pé akéwì àrí lónìí, ìlú kan retí rẹ̀.
وأرض الله واسعة.
Orí ilẹ̀ Ọlọ́run fẹ̀.
Ilẹ̀ Ọlọ́run sì fẹ̀. Ẹni tó kéwù sànàwí àbí dáadí tán tó jẹ́ business card lókù tó lọ tẹ̀, ó wá ń wá ṣọ́ọ̀bù káàkiri àbí ń wá bọ́sìkọ̀tà, ó fẹ́ máa dáwọ́ èèyàn lóhùn, òun ni ó sọ pọ́jà kéwù yìí ọ̀tà torí kò kẹ́kọ̀ọ́ ìyanrantí débi téèyàn ti lò ó.
هذا نص الإلوري من كتابه الدين النصيحة.
Irú ẹni yẹn ò tiẹ̀ ní sọ yí pé kò tà.
Irú ẹni yẹn ò tiẹ̀ tún ní sọ wípé kó tà.
Irú èyí tó wí.
Irú èyí tá a wí yìí tóun ti lọ tẹ káàdì tó fẹ́ máa dáwọn èèyàn lóhùn yọ wá lẹ́ẹ̀ síta pé gbogbo pírọ́blẹ́mù yín ẹ máa gbé bọ̀ lọ́dọ̀ ẹ tí máa yanjú pírọ́blẹ́mù òun gángan fúnra rẹ̀ pírọ́blẹ́mù kan sì ló jẹ́ fáwùjọ.
Rárá, má ti lọ bẹ̀ yẹn.
Anakumullah. Irú ẹni yẹn.
Irú ẹni yẹn.
Irú ẹni yẹn.
Tàbíìbù ló ń jẹ́.
Tọ̀bíìbù ní jẹ́.
Dókítà ni.
Dókítà ni è.
Ó ń fi kéwú ṣe iṣẹ́ ìwòsàn.
Tí ó fẹ́ máa fi kéwù tiẹ̀ ṣiṣẹ́ ìwòsàn. Ẹgbọ́ délẹ̀ náà.
Òun náà ń pè ẹni sùúrù.
Bàbá ní ẹni sùúrù, ẹgbọ́.
Òun náà ń pè lóní jálàbí.
Èyí ò ní wọ́n ń pè lóní jálàbí.
Ṣé ìwọ tó fẹ́ sọ pé ẹlòmíì ó sọ pé jálàbí gan, ṣíríkù ni, nǹkan kan ni, haramu ni, kò gbọ́ Ìsìláàmù yìí.
Ẹni tí ó sọ fún yín pé jálàbí ṣíríkù ní ẹbọ ni àbí haramu ni, kì í ṣe ń tọ́lọ́hún yọ́nú sí, òun tòun ò gbọ́ Ìsìláàmù yé ni. Jálàbí ń bẹ, ntí ọba sí ń bẹ tí wọ́n fi bọ́ ọ́ ní ká yọ kúò, ká sọ pé eléyìí lé, kò jẹ́ kí eléyìí ó wọ̀ ọ́, kò jẹ́ kó sí eléyìí ń bẹ. Àmọ́ n tó bá wà ń bẹ pé kí wọ́n bá bùkátà wá dọ̀yàn, ká sì sọ pé ẹ lọ bẹ lọ́hùn báyìí, ẹ lọ ṣàdúrà báyìí, ká máa ṣe òun náà lẹ́yìn náà ń ṣe lọ́hùn tẹ́ ń pè ń counseling. Bóyá orúkọ táwa fún un ni ọ̀wá dáa ká tún orúkọ míì fún un. Òun náà ni wọ́n wá ń gbòòrò sí lọ́dọ̀ yín, òun ni wọ́n wá ń gba bátù sàwùdáwù sí lọ́dọ̀ yín. Bóyá ogun táwọn náà ń ṣe ń bẹ̀ ká fún un lórúkọ lárúbá, bóyá yóò rọ́nà lọ́dọ̀ yín.
Ẹ̀yìn hadisi wà.
Àdìsí wà.
Tí hadisi yẹn sọ wípé àwọn sàábẹ́ ànẹ́bì
Sallallahu alayhi wa sallam.
wọ́n jáde ńjọ́ kan.
Àwọn sọ̀hábà nẹ́bí wọ́n jáde níjọ́ kan.
Gbogbo wọn kọ́ o.
Àwọn apá kan nù wọn.
Wọ́n jáde.
Wọ́n jáde níjọ́ kan, wọ́n jíṣẹ́ ẹ̀sìn lọ.
Wọ́n wá ń lọ.
Wọ́n wá ń lọ.
Wọ́n wá débì kan.
Wọ́n wá dé ibì kan.
Wọ́n ní kán gbà wọn lálejò.
Wọ́n wá sọ fún àwọn aráàlú náà pé kí wọ́n gbà wọ́n lálejò, arìnrìn àjò làwọn.
Làwọn ìlú yẹn bá gbé, ah, níbo la fẹ́ gbẹ ẹ? Rárá, ẹ ṣá lọ sábẹ́ igi ń bẹ̀.
Àwọn ẹ bá sọ fún wọn yí pé mo ní ká ti gbà yín lálejò, ibo la ti mọ̀ yín, ẹ bá bùkátà yín lọ abẹ́ gímbẹ̀ wọn, àwa kì í gbàlejò lọ́dọ̀ wa ní.
Wọ́n dẹ̀ palẹ̀ mọ́ ẹrù wọn, wọ́n lọ abẹ́ igi.
Wọ́n sì palẹ̀mọ́ ẹrú wọn, wọ́n lọ abẹ́ gímbì kan, wọ́n lè jòkó mbẹ̀.
Ilẹ̀ ti ṣú.
Ilẹ̀ ti ṣú.
Wọ́n wá wà ń bẹ́ẹ̀, lejò bá yọ, ejò san ẹnìkan nínú ilé yẹn.
Allahu Akbar. Olórí ilé náà ejò bá sàn.
Ejò san. Ìdààmú bá bá gbogbo wọn. Wọ́n bá ní, "Ah, ta ló poró ejò?"
Ó ní ni wọ́n bá ń dààmú wípé ta ló mọ́rọ́ ejò pa. Wọ́n ti lo gbogbo ohun tí wọ́n mọ̀ nínú ìlú, bí wọ́n ti ń fi sí ojú oró ejò nì, bẹ́ẹ̀ ni oró òun lágbára sí i lára balógun létejò sàn.
Lé àwọn àsábẹ́ yìí, wọ́n bá ní, ah, àwa móró ejò.
Lẹ́nìkan bá sáré nù ìlú yìí pé àwọn arìnrìn àjò táwọn di ẹrù lẹ́ẹ̀kan, ẹ jẹ́ ká súnmọ́ wọn ká tọ̀ wọ́n lọ, ni wọ́n bá lè bá wọn ṣàlàyé pé balógun wa, olórí ilé wa ní ejò san, ǹjẹ́ ẹ máa ń téèyàn máa ṣe sí i? Làwọn bá dáhùn pé áwù, àmọ́ tí wọ́n máa ṣe sí i, ẹnì só mbẹ́.
هل فيكم أحد يرقي؟
Àmì ìfẹ́ kó gùn ni.
أكرمكم الله.
Bàbá ò fẹ́ kó gùn ni è.
Àmọ́nẹ́sù yẹn ni wọ́n fẹ́ kà yìí.
Àmánásù yẹn ni bàbá wa jánásì fẹ́ kà yìí. Làwọn sọ̀hábà yìí náà bá tẹ̀lé àwọn tẹ́jọ́ san wọn lọ́dọ̀ ẹni tẹ́jọ́ san.
Làwọn bá ké fatia, fatia lásán ni wọ́n ké.
Àwọn akéfà tí a jẹ́ẹ́jẹ́ pẹ̀lú pé wọ́n dá wọn májẹ̀mú pé á tọ́jú ẹni yìí, ara rẹ̀ ó yá, kí lẹni tẹ́ fi dúpẹ́ fọlọ́.
Wọ́n bá tá òdá sí.
Wọ́n bá táwùdá sí, wọ́n ké fatia òun jẹ́ẹ́jẹ́.
Wọ́n bá fi lóró ejò bá lọ.
Wọ́n wá ké sọ́wọ́ Wọ́n wá fi sẹ́sẹ̀ ojú ẹsẹ̀ ẹni tẹ́jọ́ san, lóró ìjọba kúrò lára rẹ̀. Ló bá dìde.
Ló bá dìde.
Gẹ́gẹ́ bí ẹran tí wọ́n sokùn mọ́ lẹ́sẹ̀ tí wọ́n wá tú okùn ẹsẹ̀ rẹ̀.
Náà bá ní à, náà bá ní àgbowó.
Náà bá ní àgbà owó ń tá a ṣe yìí.
Àgbowó.
Ọlá pé tested and confirm ni ní ó jẹ́ ká sọ pé iye báyìí, ńgbà tọ́lọ́ ti bí àbùkátà yìí, á gbowó rẹ̀.
Kì í ṣọ̀fẹ́.
Kì í ṣọ̀fẹ́.
Wọ́n bá dá, wọ́n gbẹran.
Wọ́n gbẹran, Wọ́n gba gbogbo nǹkan.
gbogbo nǹkan.
Àwọn aráàlú bá bẹ̀rẹ̀ sí dá nǹkan jọ fún wọn.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
Ẹ̀rù wa ń bà wọ́n.
Ẹ̀rù wa ń bá àwọn sọ̀hábà wọ̀nyí pé bò láti jíṣẹ́ fún ànábì, iṣẹ́ jálàbí kọ́ ló rán wa.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́kàn mú jálàbí wá lójú ọ̀nà ni è.
Ẹ jẹ́ a sọ fún ànábì.
Ẹ jẹ́ a sọ fún ànábì bọ́rọ̀ ti lọ.
Wọ́n bá délé, wọ́n bá sọ.
Wọ́n bá délé, wọ́n bá sọ.
Nígbà wọ́n sọ.
Nígbà wọ́n sọ.
Ànábì ń ta ń fi mọ̀ yín wípé Fátíà ó ń poró ejò.
Ànábì níta ló fi mọ̀ yín wípé Fátíà yá máa poró ejò?
Wọ́n láwọn kan ṣe náà ni pé kíní. Ok, ẹ fẹ́ mi náà nínú nǹkan tí wọ́n fún yín.
Wọ́n láwọn kàn ṣe ni.
Allahu Akbar.
Ànábì ní gbogbo ń tẹ́ mú bọ̀ yìí, ẹ lọ pín èyí tó bá kàn mí, ẹ jẹ́ kó bá mi nulẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àdísì yìí,
Àdísì yìí,
àwọn tí ò nájú tó
àwọn tí wọn ò nájú tó
ni wọ́n bọ́ta ni wọ́n máa sọ kọ́ntàkọ́ntà.
ni wọ́n máa sọ kọ́tọ̀kọ́tọ̀.
Ní pé kò sí jálàbí.
Pé kò sí jálàbí.
Jálàbí ẹbọ ní ìkéde.
Ẹbọ ní jálàbí, bí ẹ bá ti ṣe haramu ni.
Ẹ dá jókòó ẹ̀kọ́ ládìsí.
Ẹ dá jókòó ẹ̀kọ́ ní ọ̀rọ̀ tí Babalágége sọ yìí.
Ó nìyẹn.
Bẹ́ẹ̀ yóò ti rí nù ni.
Ìwọ ló gbé wa yà lọ́bẹ̀ wọ́n.
Ọlọ́run jàrí Babalágége pẹ́.
Anakumullah.
Akramakumullahu.
Àmọ́ àwọn tó fẹ́ jáde,
Àwọn tí wọ́n fẹ́ jáde,
ẹ múra.
Bàbá ní kẹ́ ẹ múra.
Kẹ́ mọ̀ pé ẹ lọ kó challenge.
Bàbá ní kẹ́ ẹ mọ̀ wípé ẹ lọ pàdé challenge.
Níta.
Níta.
Challenge tẹ́ ẹ mọ̀.
Challenge tí ẹ ò mọ̀.
Tí wọ́n sì fún yín ní manager pé ẹ kà á débí, ẹ kà á débí.
Tí wọn ò sì fún yín ní mánájú rẹ̀ pé ẹ kà á débí yìí, ẹ kà á débí yìí.
Àwọn kan ju challenge yẹn lù yín.
Àwọn kan ju challenge sí yín ní tí wọ́n bá ti gbọ́ pé akẹ́kọ̀ọ́ jáde ní Markaz, wọ́n ti gbà pé gbogbo ọ̀ràn tí ń bá ń jẹ́ ìmọ̀ ó gbọ́dọ̀ mọ̀ bẹ́ lọ́dọ̀ rẹ̀, odidi challenge kan lè yóò.
Wọ́n bí wọ́n ti ẹ̀ gbà.
Bí wọ́n ti ẹ̀ gbà.
Wọ́n fẹ́ dójú tì í.
Wọ́n fẹ́ dójú tì ẹ́, wọ́n fẹ́ challenge ẹ. Markaz àbí ṣé gbogbo nǹkan ló wà lọ́dọ̀ yín, wọ́n wà challenge ẹ, wọ́n fẹ́ wò ó bóyá lè lórí ń bẹ lára rẹ, kéwù rẹ ń bẹ lára rẹ.
Tí ò bá ti wá sí.
Tí ò bá ti wá sí.
Ìwọ ló kùnà.
Ìwọ ló kùnà, ìwọ ló fẹ́ẹ̀lì nù ni.
Markaz kọ́ ló kùnà.
Markaz kọ́ ló kùnà.
Torí nu ṣàádà yín.
Nínú ṣàhádà tẹ fẹ́ gbà yìí.
In tó wà ń bẹ̀ ni pé wanusikum bil istizada.
Wọ́n ti kọ́ sínú ṣàhádà tí ẹ fẹ́ gbà yìí pé à á sì ń sàsọtẹ́lẹ̀ fáwọn ọmọ yìí, à ń ṣí wọlé tí kalẹ̀ wípé ẹ̀ tí ì ké gbogbo mọ̀ tán, àmọ́ tẹ́ fi máa rí gbogbo mọ̀ tó kù ké ti ń bẹ lára yín, a gbà yín níyànjú pé kẹ́ ẹ wà lékún nú mọ̀.
Torí tòyí.
Torí ta òjì yìí.
Àwàjá ẹni.
Àwàjá rẹ adájú wọn náà kọ́ mímọ̀, adájú mímọ̀ kọ́.
Sí mímọ̀ yẹn. Wọ́n èyí sì kọ́ gbogbo mímọ̀ tán lẹ́ẹ̀kan náà.
Ní gbogbo ayé kò síbi tí wọ́n ti kọ́yàn ní gbogbo mímọ̀ tán lẹ́ẹ̀kan náà. Ní gbogbo ayé kò síbi tí wọ́n ti kọ́yàn ní gbogbo mọ̀ tán nínú kíláàsì. Ayé gan odidi kíláàsì kan ni tí ọmọ kọ́ ọ láwọn ọmọ kan.
So àlékún.
Àlékún.
Lèyìn ó máa wá.
Lèyìn ó máa wá ńgbà tẹ́ ti gba torchlight téèyàn fi ríran rí ìmọ̀, téèyàn fi ríran rí ọ̀làjú, téèyàn fi ríran rí kéwú ní márkàsì ní.
So ìyẹn la fún yín o.
Èyí ò ní a fún yín.
Kẹtún lè ṣàlékún mímọ̀ yẹn.
Kẹ́ ẹ tún lè ṣe àlékún mímọ̀ yìí.
La ṣe dá jámíà kalẹ̀.
Náà la ṣe dá jámíà kalẹ̀ ní márkàsì níbí yìí.
Diploma.
Diploma ń bẹ bẹ́ẹ̀, legal study ń bẹ bẹ́ẹ̀.
Lẹ́gà wa ń bẹ̀.
Jámíà gangan ìwà ń bẹ bẹ́ẹ̀.
University.
Yunifásitì ó ń bẹ ní markasi ní àyín, diploma ń bẹ ní markasi ní àyín, ND legal study ń bẹ ní markasi ní àyín. Fún àlékún mímọ̀ yẹn náà la ṣe dá a kalẹ̀.
Kódà tó yàn bá gba professor.
Kódà tí èèyàn bá gba professor.
Yóò tún máa ṣàlékún mímọ̀ ni.
Yóò máa ṣàlékún mímọ̀. Mímọ̀ ò pín síbì kan, lọ́hùn lọ́hùn ó sì tán síbì kan.
A ti sọ fún yín o.
A ti sọ fún yín lónìí, ń jẹ́ ìṣítí, ń sì ń jẹ́ ọ̀rọ̀ àmọ̀ràn.
A máa sọ wípé wọ́n èé jáde lé kéwú kan gbàgbé lé kéwú tí wọ́n ti jáde.
Bàbá ní a sọ fún yín lásọtẹ́lẹ̀ lónìí pé ènìyàn kì í jáde nílé kéwú, ọmọlúwàbí èèyàn kì í jáde nílé kéwú kó wá gbàgbé ibi tó ti kéwú, àbí kó tiẹ̀ máa rántí ilé kéwú yẹn sí ní tí ọ̀dà. Ẹ máa rántí àyín sí dáadáa ni ẹ má máa rántí bíi láti máa bà á lójú jẹ́, ẹ má máa rántí bíi láti máa kéré wa, ẹ máa rántí márkàsì sóore, ẹ máa rántí márkàsì fún tẹríba, ẹ máa rántí márkàsì fún ọ̀wọ̀, ẹ sì máa rántí pé bákan lẹ débì lákọ̀ọ́kọ́ ọjọ́ tẹ́ ẹ jẹ́ nǹkankan, tẹ́ ẹ ní nǹkankan, márkàsì yìí náà ló dáṣọ àpọ́nlé, ló dáṣọ ìròyìn.
So àwọn àfáà tó wá kọ́ yín,
Àwọn àlùfáà tí wọ́n kọ́ yín,
àwọn ní kẹ́ máa bọ̀wọ̀ fún.
Àwọn gangan ni kẹ́ ẹ máa bọ̀wọ̀ fún.
Kẹ́ sì máa bọ̀wọ̀ lé kéwú tó kọ́.
Kẹ́ ẹ sì máa bọ̀wọ̀ ilé kéwú tó kọ́ yín, kẹ́ ẹ máa bọ̀wọ̀ àwọn tó ní ilé kéwú náà, kẹ́ ẹ máa bọ̀wọ̀ àwọn tí wọ́n fẹ̀mí wọn kalẹ̀ láti sẹ̀yìn dèèyàn, láti fi ìmọ̀ sí yín la.
Àfáà fi sọ wípé hananaika anni kọdíbùlì tó bí fìtì àti àrùhù àbíkú kulla yawmin ilayhimu.
حنانيك أني قد بليت بفتيتي أروح وأغدو كل يوم إليهم.
Ẹ bá ń káànú.
Ẹ bá ń kánú.
أني
Wípé èmi tẹ́ rí yìí,
قد بليت بفتية.
Wọ́n kọ́ àwọn ọmọ kéékèèké fún mi, mo kan àdánwò lára wọn.
أروح وأغدو كل يوم إليهم.
Ojoojúmọ́ ni mò ń lọ ọ̀dọ̀ wọn. Láàárọ̀ màá lọ, nírọ̀lẹ́ màá lọ.
ربهم بقدر عقولهم.
Ọmọ kéékèèké ni wọ́n, mò ń kọ́ wọn bí làákàyè wọn ṣe mọ́ yẹn.
ونبنيهم لكننا نتقدم.
Natahadam.
أكرمكم الله.
Nabnihimu, à ń mọ wọn.
ونبنيهم لكننا نتهدم.
Bá ṣe mọ wọ́n yẹn.
ونبنيهم لكننا نتهدم.
Bá a ṣe mọ wọn táwọn ń ga sí.
Yìí táwọn ń ga sí i.
Natahadam, àwa ń wó.
Àwa ń wó, ògbóǹde bá ara wa.
À ń gbó.
À ń gbó, ògbóǹde bá ara tiwa. Bá ọmọ yìí ti ń yọrùn tẹ́yìn rí wọn lépè, Alhamdulillah, ọmọ yìí ti ń nàró, wọ́n ti bá wa mọ́ làwa tá a mọ wọn ń wó lógbóǹde bá wa.
فصول بدأناها فسوف نعيدها دواليك واللحن المكرر يسأم.
Fòsúlù làwọn kíláàsì kan.
بدأناها.
Bẹ̀rẹ̀ lọ́dún yìí.
فسوف نعيدها.
Lọ́dún tó ń bọ̀ á tún rìpíìtì bẹ̀.
دواليك
Bá ti máa bá a lọ́nu ni.
واللحن المكرر يسأم.
Mistake táwọn ọmọ yẹn ń ṣe nínú kéwú tí wọ́n ń kà, yẹ̀sẹ̀ ámù ohun oyi
ومن كان يرثي قلبه لمعذب.
Ọba ń wọ ẹni tó ṣàánú tó kéré tó.
Àfáà níbẹ̀ yẹn bá ń wá ẹni tó jẹ́ kéèyàn káànú ẹ̀ láyé, ta ní ṣe wàhálà láyé, ta ní dààmú láyé.
فأجدر شخص للرسائل معلم.
Ẹni tó tọ́ kéèyàn ṣàánú bẹ́ẹ̀,
Ẹni tó tọ́ kéèyàn ó ṣàánú bẹ́ẹ̀, Òun lolùkọ́, òun làáfà tí ń kọ́ máa ń kéwù.
òun lolùkọ́.
على كتفيه يبلغ المجد غيره وما هو إلا سلم.
Orí èjìká ẹ̀.
Torí orí èjìká àlùfáà.
يبلغ المجد غيره.
Òun ni àwọn ẹlòmíì ni wọ́n gbà gòkè. Òkè gíga èjìká àfáà ni wọ́n gbà débẹ̀. Ńjọ́ tí wọ́n mú wọn wá, wọn ò ní gíga kan. Tí wọ́n bá ní gíga ẹ̀ ní mú wọn wá. Tí wọ́n bá ti nímọ̀ kan ẹ̀ ní mú wọn wá. Tí wọ́n bá ti dèèyàn ẹ̀ ní mú wọn wá. Ìdèèyàn wọn, ìdónímọ̀, ìdẹni gíga wọn, èrí èjìká àfáà wọn ni wọ́n gbà kọjá.
وما هو إلا للتسلق سلم.
Àfọ́ ò jẹ́ nǹkan kan o lọ́dọ̀ wọn.
Ló fà á tà fọ́ òfin jẹ́ nǹkan kan lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọ̀nyí.
Wọ́n kà á sí àkàbà téèyàn ń gún gòkè.
Àwọn rí ní àkàbà téèyàn ń gùn gòkè, bí a ti gòkè a ti jù wọ́n lọ. Àwọn ọmọ yẹn ò ní gbọ́ yẹn tí ọba sọ́lọ́run lára rẹ̀ nù wọn. Kò ní gbọ́ yé pé wàhálà tàwọn náà ni àáfàá yóò fi kúrò lójú kan. Kò lè lọ ṣe kọ́ọ̀sì kankan, kò lè lọ jámíà kankan mọ́, kò lè fi nǹkan kan kún, kò lè lọ kọ́nfẹ́rẹ́nsì kankan. Àwọn máa rí pé àwọn ti jáde àti gba pòfẹ́sọ̀, àwọn èṣẹ́gbẹ́ àwọn tí wọ́n kọ́ wa mọ́.
Allahu Akbar.
Nípa bẹ́ẹ̀.
Nípa bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bá fẹ́, tẹ́ bá fẹ́ kí kéwú yín lálùbáríkà.
Bàbá ní ẹ̀yin ọmọ tẹ́ ń jáde, tí ẹ bá fẹ́ kí kéwù yìí kó lálùbáríkà, wọ́n bẹ̀ yín tẹ́ ń jáde lónìí sọ̀rọ̀ àti gbogbo àwọn tí wọ́n máa wo ọ̀rọ̀ bàbá Lágége yìí nínú àwọn tí wọ́n ti jáde ní márkàzì níyì tí wọ́n tún máa jáde pé kéwù tá a bá fẹ́ kó lálùbáríkà o.
Èèyàn ń pọ́n àfáà lé ni.
Èèyàn máa bọ̀wọ̀ àfáà rẹ̀, èèyàn sì bọ̀wọ̀ àyè tó bá ti mú kéwù nìní è.
Nípa bẹ́ẹ̀.
Nípa bẹ́ẹ̀.
Markazi yìí tẹ́ sí kéwú.
Márkàzì yìí tẹ́ ti kéwù.
Àdéhùn tẹ́ ń ṣe.
Àdéhùn tí a ń ṣe.
Tẹ́ sì tí tẹ́ ẹ ti ń ṣe.
Tí ẹ ti ń ṣe.
Lénìí.
A tún ṣe lónìí.
Wípé markazi ufudi karuhi.
Bẹ́ẹ̀ tí máa ń wí látijọ́ tẹ́ ẹ ti wọlé náà nu ní gbogbo ọdún tẹ́ ẹ lò. A tún ṣe lónìí pé ìwọ márkàzì mi, mọ̀fẹ̀mí mi yá ọ. Gbogbo ntí ọba ti náání rẹ̀, èmi náà náání rẹ̀. Gbogbo ntí ọba ti bàbàrà márkàzì, èmi náà ò ní bàbàrà rẹ̀. Gbogbo ntí ọba ti pọ́n àyè yìí lè, èmi náà ò ní pọ́n alé. Gbogbo ntó bá ti mú márkàzì lọ́ta, ọ̀tá mi ní ọmọ jẹ́. Gbogbo ntó bá ti ní mùdírù márkàzì ò tóbi, nǹkan náà ò ní tóbi torí kò tóbi tẹ́lẹ̀ náà, kò tún wá ní tóbi. Gbogbo ntí ọba ti bàbàrà báyè yìí ti tó, Ọlọ́run ò bàbàrà rẹ̀, àwọn ẹni Ọlọ́run ò bàbàrà rẹ̀, èmi náà ò sì ní ṣe ń táwọn ẹni Ọlọ́run ò ṣe, èmi náà ò ní bàbàrà rẹ̀.
Ọ̀yá, markazi ufudi.
Markazi ufudi karuhi.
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 Ẹ dákun, ọmọ tí wọ́n bá ti pè nìkan ní káwọn òbí rẹ̀ ó jáde.
Markazi ufudi karuhi.
Tí wọ́n bá ti pè ọ́, káwọn òbí rẹ̀ jáde.
Ọmọ
Tí wọ́n bá ti jáde tán ní tó bá ti gba ṣàhádà tán, ayé kan tó máa bọ́ ọ̀tá lọ. Ọmọ tá a bá ti pè, ọmọ tá a bá ti pè, ìyá rẹ̀ àti bàbá rẹ̀ nìkan. Gbogbo fọ́tò tó bá kù, àǹfààní wà níta. Àmọ́ àkọ́kọ́ tí wọ́n bá ti pè ọmọ yẹn, ẹ lọ fowó àlùbáríkà kalẹ̀. Kí kéwù yẹn ó lè lálùbáríkà. Kí mọ̀ yẹn ó lè lálùbáríkà. Kọ́mọ yẹn ó mọ̀ sínú àwọn tí wọ́n máa sọ pé kí náà fi kéwù ṣe.
Iwájú yìí ẹ fi ilẹ̀ àfẹ́ nìkan kan bẹ́ẹ̀.
Gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé ọmọ oníṣàhádà wá, Ẹ lọ fowó sínú àpótí bẹ́ẹ̀ ni.
Oníṣàhádà. Àkọ́là tẹ wọ̀nyí àti fìlà ẹ̀yin kọ́ lẹ ní ọ lẹ́ẹ̀kan náà kó máa bọ́ lẹ̀. O ò gbọ́dọ̀ gbé lọ ẹlẹ́ẹ̀kan náà àti kàkólà àti fìlà tó dé ní kìí ṣe tiẹ̀ o. Orí pé lógo márkàsì ló wà ń bẹ̀. Kò síbi tó fẹ́ gbé lọ.
Ọ̀nà bàbá fún ọmọ kọ̀ọ̀kan ní èèyàn mẹ́ta mẹ́ta, ìyá àti bàbá àtolórí ẹbí àbẹ́ni tó bá wù yín, ká mú èèyàn mẹ́ta mẹ́ta wá sí àyè.
Bàbá àti ìyá nìkan àtọmọ kéwú àtọmọ tó fẹ́ gba ṣàhádà.
Markazi ufudi
Bàbá ní ká ní sùúrù, bàbá ní ká ní sùúrù náà.
Lẹ́yìn náà.
Lẹ́yìn náà.
A máa ṣàdúà, ó wà nú orin yìí.
A Máa ṣàdúrà, ó sì wà nú orin tí ń bẹ wájú àlùfáà wa yìí.
Orin tí wọ́n kọ yẹn.
Orin tí wọ́n ń kọ yẹn.
Ó wà nú ẹ̀.
Ń bẹ nínú rẹ̀.
Wípé ihiya àbùtọ́lá ilmin.
ديني قد هان النضال.
استعدوا للنضال.
نسأل الله تعالى بأحب دعوات.
Èyí tó dáa jù àdúà
مركزي أفدي كرو.
La fi ń bẹ lọ́hùn.
Èyí la fi ń bẹ lọ́hùn.
Bí ahabbi da'awati lírijalin.
لرجال يخدمون العلم في كل الجهات.
Markazi Ufudi Karuhi.
Gbogbo àwọn tí wọ́n ń kẹ́kọ̀ọ́ mímọ̀.
Bàbá Sheikh Adam wọ́n lè yíò ló fà á tá a fi ń bẹ lọ́hùn pẹ̀lú èyí tó dáa jù nínú àdúrà táwa rí ṣe tọ́lọ́hún gbà rí.
Àwọn àfáà mímọ̀.
Bàbá náà fi bẹ lọ́hùn fún gbogbo àwọn tí wọ́n ń ṣerú sí mímọ̀.
أن يديم النصر فينا.
Ní gbogbo àyè tán bá wà.
Ní gbogbo àyè tí wọ́n bá wà láyé.
Kọ́lọ́run bá kó fi àránṣẹ́ ẹ̀.
Kí Ọlọ́run kó fi àrẹ̀ṣe rẹ̀.
Kó fi kárí wa.
Kó fi kárí wọn. Bàbá wa parí ẹ̀ pẹ̀lú ọlá ànábì tó já lálùbáríkà, torí wọ́n mọ̀ pé ìhòòhò ní fọlá rẹ̀ béèrè nǹkan kọ́ lọ́wọ́ mọ̀ yànda.
Òun tún nìyẹn.
Òun tún nìyẹn. Bàbá ṣàdúà kalẹ̀, wọ́n wá ní ìyí táwọn bá ṣe ládùúà tó jẹ́ dáwàtún sọ̀lẹ́hà tó yọ Ọlọ́run nú tó sì gbà á, àwọn á fi béèrè fọmọ, wọ́n ti mọ̀ pé Ọlọ́run yanjú ọ̀rọ̀ ọmọ. Wọn ò fi béèrè fún márkàsì, wọ́n ti mọ̀ pé àwọn ti fara ti Ọlọ́run kò ní í tú. Ọlọ́run fi béèrè fún gbogbo àfọ́ ayé nígbà ń ṣé kàádámù ní mánù lérí gbogbo ẹni tó bá jòkó ti kéwú, torí wọ́n ládùúgbò.